Ajẹgbòrò dàgbà, a kì í sájì kan lọ́pàá. Ẹ láàní fọwọ́ àgàkà ẹmu alágẹmọ. Ẹni wò ni wọn rẹ̀ pé kankan kì í na babaláwo bí kò bá na babaláwo aṣọ ló gbé náà.
Kí girama tó dákẹ́ ní ó ti ní pé ká ti ilẹ̀kùn ká lọ fún ìyá Saheed ní kọ́kọ́rọ́, bí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣílẹ̀kùn náà títí tẹ́ fi dé.
Àdó wa àbí àdó mi.
Sọrí ọ̀dọ̀ oníyẹ̀mí wò tán lọ.
Nǹkan agbára kan ń bẹ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ bí nǹkan àjogúnbá.
Kó o tètè jẹ́ kí agbára ẹ̀ kúrò ní sàkání rẹ̀ ni.
Irọ́ lọ́ọ́ bà bọ̀ ọbẹ̀ o.
Kété tí wọ́n ti lọ fẹ́ nǹkan sí la lè yóò ti ṣiṣẹ́ ńlá ní àyè. Tó bá jí kò ní rántí yọ kàn máa lọ sùn.
Abẹ́ni tá a tí tó jogún àdó ṣá àwa sọ pé kò mọ̀ ọ́ lò.
Làkàtà làkàtà làkúlàkà làkàlàkà làkàtà.
Ẹ má tún rán mi ṣe, ẹ má tún rán mi ṣe, ṣe bá dé máa rán mi ṣe ẹjọ́, ẹ má yẹ kó tún jẹ́ṣẹ́ burúkú ẹjọ́.
Madam, ẹ tó wáyọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ ṣọ́tún ní kẹ́ tún dákú ṣòro mi ni. Kí ló tẹ́ tún gbé báàgì oníbàgì fún mi? Èmi kọ́ ni mo ní báàgì
Gbà kó ṣìwò náà.
Ẹ̀sìn àwọn ìyá kù yá àwọn òjò báyìí.
Sit down there. Yeah, close your eyes. Drop it down.
Ìtànà súlẹ̀súlẹ̀ tọwọ́ bò kú lójú.
Ọjọ́ lajú ọjọ́ fara ayé, òun lọ́wọ́ fara ẹ̀ hànlẹ̀ tá a bímọ tuntun lùtẹ̀rù tọmọ ní bá ní gbé. Ìwọ ọmọ tí bẹ́ẹ̀ nù kì í ọ̀yá padà kọ́ yọjú sí mi.
Ṣojú ẹ̀ fọ́ ni.
Ìtọ̀nà, ìtọ̀nà, tó o bá fẹ́ kí ìtọ̀nà ògo rẹ kó kú, ọmọ tó fọ́ lójú tètè lọ tú sílẹ̀.
Coming soon.